آمن الرسول بما أنزل إليه من ربه والمؤمنون، كل آمن بالله وملائكته وكتبه ورسله لا نفرق بين أحد من رسله وقالوا سمعنا وأطعنا غفرانك ربنا وإليك المصير.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الحمد لله نستعينه ونستغفره ونعوذ من شرور أنفسنا وسيئات أعمالنا. إنه من يهد الله فلا مضل له ومن يضلل الله فلا هادي له. أشهد أن لا إله إلا الله وحده لا شريك له. أشهد أن محمدا عبده ورسوله. السلام عليكم ورحمة الله وبركاته. A kí yín káàbọ̀ sí orí ètò wa, ètò Àgbọ́yé Islam, ibi tí a ti ń gbọ́ àgbọ́yé ọ̀rọ̀ ẹ̀sìn wa. A bẹ̀ Ọlọ́run, kọ́lọ́run má yọ wá kúrò nínú ìkẹ́. Ẹni tí Ọlọ́run bá nífẹ̀ẹ́ sí, òun náà ló máa ń fún lágbọ́yé ọ̀rọ̀ ẹ̀sìn ẹ̀. Èyí tó ti fún wa, a bẹ̀ Ọlọ́run kọ́lọ́run túbọ̀ lékún ẹ̀. A bẹ̀ Ọlọ́run, èyí tó kù díẹ̀ káàtó nínú ọ̀rọ̀ wa, kọ́lọ́run má ṣe àìtúnbẹ̀ ṣe. La hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Orúkọ tèmi Dhikrullah Mọ́yọ̀sọ́rẹ́. Lórí ètò yín, ètò wa, Àgbọ́yé Islam, níta tí ń bá bọ̀, òun náà ni ọ̀rọ̀ Hajj. Oṣù Hajj náà la wà. À ń bẹ Ọlọ́run fún gbogbo àwọn tí wọ́n ti lọ, kọ́lọ́run jọ̀ọ́ má ṣàì fún wọn láṣẹ pé iṣẹ́. Gbogbo àwọn tí wọ́n fẹ́ gbéra, Ọlọ́run ọba o, Ọlọ́run má ṣà bá wa ṣe ní ìrọ̀rùn fún wọn. À bẹ Ọlọ́run ọba, kọ́lọ́run má ṣàì ṣe ní iṣẹ́ àtẹ́wọ́gbà, kó má dàlú wọn gbáyà. Hajj mabrur, kọ́lọ́run bá wa ṣe. La hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Ká tó fi ojú àlejò wa hàn lónìí, pẹ̀lú ògo Ọlọ́run ní àṣálẹ́ yìí, ẹ jẹ́ ká dókè lọ́hùn ká kọ́kọ́ gbọ́ nǹkan tí wọ́n ní fún wa. A wá tẹ̀síwájú lórí ètò tí a fẹ́ sọ̀rọ̀ nípa ẹ̀ lénìí. Ìtẹ̀síwájú lórí ọ̀rọ̀ Hajj náà ni. A bẹ̀ Ọlọ́run bá kọ́lọ́run má ṣàì fún wa sọ.
Oh, what a wonderful world of SureClean detergent. Oh yes, you can have a clean and bright wash with SureClean. SureClean detergent is tough on stains, gentle on your hands, and leaves clothes smelling fresh. Oh, see, for clean whites in all colors, SureClean detergent makes you shine. As you spread it all, you can see the shine of SureClean brightness. Now, wear your smile with pride and nothing to hide. SureClean detergent makes your family clean and happy. SureClean detergent, happiness with every wash.
Ẹ káàbọ̀ padà sí ètò yín, ètò wa, Àgbọ́yé Islam. Ní àṣálẹ́ tòní, ní ta fẹ́ gbéyẹ̀wò, ohun tí ó tún kàn wá ni, pàápàá jùlọ àwa tí a máa bẹ́ ń lé, a ti mọ̀ pé oṣù Hajj, ó ti ń súnmọ́ wa. Ní taba ká tó rí ijọ́ mélòó kan sìn, á wọnú Hajj, á wọnú oṣù Hajj, Dhul-Hijjah. Gbogbo ohun tá a fẹ́ fi ṣe Hajj, ọ̀rọ̀ Hajj náà, wọ́n ti sọ fún wa ní ọ̀sẹ̀ tó kọjá. Gbogbo ọjọ́ bíi 6 tí a fi ṣe Hajj náà, kò jù bẹ́ẹ̀ náà lọ. Ṣùgbọ́n àwa tá wà nílé, àwọn ọjọ́ wo gan ni a fi ń gbáradì fún Hajj? Kí làwọn nǹkan tó yẹ a gbọ́dọ̀ ṣe? Kí làwọn nǹkan tí a gbọ́dọ̀ ṣe nínú oṣù Hajj? Pàápàá jùlọ tí oṣù Hajj ṣe ń kanlẹ̀kùn yìí, kí ni ojúṣe àwa tí a fẹ́ pẹran? Irú ẹran wo ló yẹ kí a mójútó tí a fẹ́ pa? Báwo ni a ṣe gbọ́dọ̀ ṣe ètò ẹran tí a bá pa? Báwo la ṣe gbọ́dọ̀ ṣe? Gbogbo eléyìí la fẹ́ yànnàná ní àṣálẹ́ tòní. Apá kìíní la pè eléyìí. Tó bá ṣe é ṣe, tá bá lè rí yànnàná tán, a ní lè lọ sápá kejì. Ṣùgbọ́n tá a bá rí yànnàná tán pẹ̀lú ògo Ọlọ́run, a tún mú apá kejì wá pẹ̀lú àwọn ustaz tí wọ́n tún máa bá wa sọ. But ustaz tó máa bá wa sọ ti àṣálẹ́ tòní, wọ́n ti wà ń kalẹ̀. Àwọn náà ni cultural officer fún the Muslim Congress ti ẹ̀ka Ìjẹ̀bú Òde. Àwọn ustaz wa tí a ti mọ̀ bí ẹni mowó. Àwọn náà ni Ustaz Abdulhakeem Yusuf. Salamu alaykum wa rahmatulahi wa barakatuh.
Wa alaikum salam wa rahmatulahi wa barakatuh.
A bẹ̀ Ọlọ́run kọ́lọ́run má ṣàì jẹ́ pẹ́ fún wa.
Alhamdulillah.
Ojúṣe àwa Mùsùlùmí nínú oṣù Zulhijjah. Táwa náà bá wò ó, tí oṣù yẹn bá ti lé, àwọn alálàájì náà ń gbáradì. Bó tiẹ̀ ṣe pé ìjọ kẹjọ náà níṣẹ́ Hajj máa bẹ̀rẹ̀. Àwọn tó bá wọ bẹ̀, wọ́n á máa ṣe umrah gẹ́gẹ́ bí wọ́n ṣe ṣàlàyé fún wa. Kí ni ojúṣe àwa táwa jẹ́ Mùsùlùmí tí à ń gbáradì fún Pàápàá jùlọ Dhul-Hijjah tí à ń gbáradì fún Eidul Adha nínú Dhul-Hijjah. So kí ni ojúṣe wa? Bismillah.
أعوذ بالله السميع العليم من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله والصلاة والسلام على رسول الله سيدنا محمد وعلى آله وصحبه وسلم.
Sallallahu alayhi wa sallam.
غافر الذنب وقابل التوب شديد العقاب ذي الطول لا إله إلا هو إليه المصير.
Àmín.
Alhamdulillah. Adúpẹ́ fún Ọlọ́run Ọba.
Alhamdulillah.
A sì tọrọ ìkẹ́ àti ìgẹ̀ fún òṣìṣẹ́ ńlá wa, Ànábì wa Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Ọlọ́run kó bá kẹ́ ànábì àti gbogbo ará ilé àti gbogbo sàhábà àtàwọn tàbíìn tó fi dórí àwa náà tí à ń rólé fún gbogbo àwọn tá a dárúkọ yìí àti àwọn tí ó tún máa rólé fún wọn lẹ́yìn tiwa. Ọlọ́run kó kẹ́ gbogbo alápapọ̀.
Àmín.
A kí àwa náà ta jẹ́létò pé kọ́lọ́run jẹ́ kí ẹ láṣepẹ́kẹ́ láṣẹ jìnnà pẹ̀lú ètò tó dá báyìí tí ẹ gbé dání.
Àmín. Allahumma àmín.
Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tẹ́ fẹ́ ká fi wọlé sínú ètò lénìí nípa wípé kí ni ojúṣe àwa mùsùlùmí nígbà tí ojú Zulhijja tó bá ti lé. Ẹ rí oṣù Zulhijja yìí, ọjọ́ 10 àkọ́kọ́ nínú ẹ̀, ọjọ́ kan, àwọn ọjọ́ kan ní tí Ọlọ́run bá ọba àlekẹ́lá tó pàtàkì, kódà tọ́lọ́run fi búra nínú Alukurani, tí gbogbo àwọn mufasirun tí wọ́n gbà yìí pé ọjọ́ 10 àkọ́kọ́ yẹn gan lọ́lọ́run bá ń dárúkọ nígbà tí Ọlọ́run bẹ́ẹ̀ máa bẹ̀rẹ̀ ọ̀rọ̀ bára auzu billahi minash shaitani rajim bismillahir rahmanir rahim. Ọlọ́run ní walfajr walayalin ashir washafu'in walwatir. Ọlọ́run ní òun búra pẹ̀lú alfajari àfẹ́mọ́júmọ́, walayalin ashir, òun tún búra pẹ̀lú òru 10 kan. So gbogbo àwọn àáfà wọn ní òru 10 tọ́lọ́run bá ń sọ yẹn, òru 10 tó bọ́ sínú ọjọ́ 10 àkọ́kọ́ nínú oṣù Zulhijja lọ́lọ́run bá ń sọ. Ká bàa lè mọ pàtàkì ọjọ́ 10 àkọ́kọ́ nínú oṣù Zulhijja yìí, torí pé àwọn nǹkan tí ó pọ̀ ó kó sínú ẹ̀ ní ọjọ́ 10 àkọ́kọ́ yẹn. Kódà ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, ìyẹn náà ó kò ṣàìdá sí i láti lè jẹ́ ká mọ pàápàá kí ni pàtàkì ọjọ́ 10 àkọ́kọ́ yẹn nínú oṣù Zulhijja. Ìyẹn lànábì Muhammad sallallahu alayhi wa sallam fi ń sọ fún wa nínú àdìsí ẹ̀ kan tí àfa Bukhari tí wọ́n gbà wá. Ànábì ní ma min ayamila amali salih fiha ahabbu ila Allah. Ànábì ní kò sí nínú àwọn ọjọ́ kan ní ọjọ́ ilé ayé tí èèyàn ń ṣiṣẹ́ olóore, tíṣẹ́ olóore yẹn wá tẹ́ Ọlọ́run ba lọ́rùn, tí Ọlọ́run bá wá nífẹ̀ẹ́ ẹ́ min hadhil ayyam, tó wá tó ọjọ́ 10 àkọ́kọ́ nínú oṣù Zulhijja yìí. Kò sí iṣẹ́ rere, kò sí àsìkò kan o lórí ilẹ̀ ayé tó fi ń yíká ọdún téèyàn ń ṣiṣẹ́ olóore tọ́lọ́run bá nífẹ̀ẹ́ iṣẹ́ olóore yẹn tó dàbí ọjọ́ 10 àkọ́kọ́ nínú oṣù Zulhijja. Àwọn sàhábà wa ń béèrè lọ́wọ́ Ànábì pé wọ́n ní kọ́ọ̀lù ya Rasulullah, ìwọ òjíṣẹ́ Ọlọ́run, wala jihadu fi sabilillah, pé ṣé bó o tún ṣe ròyìn ọjọ́ 10 àkọ́kọ́ nínú oṣù Zulhijja yìí pé kò sí iṣẹ́ rere kan téèyàn ń ṣe tó dàbí iṣẹ́ rere téèyàn bá ṣe nínú ọjọ́ 10 àkọ́kọ́ yìí. Wọ́n bèèrè pé jihad ńkọ́, ìjà ká tún sapá sójú ọ̀nà Ọlọ́run. Ànábì ní wala jihadu fi sabilillah illa rajulun kharaja bi nafsihi wa malihi thumma lam yarji' min dhalika bi shay.
Sallallahu alayhi wa sallam.
Ń tá a tún lè fi wé iṣẹ́ téèyàn bá ṣe lọ́jọ́ 10 àkọ́kọ́ ní oṣù Zulhijja yìí, òun náà ni kárákùnrin kan kó jáde pẹ̀lú ẹ̀mí ẹ̀ àti dúkìá ẹ̀, kó wá tán sí ojú ọ̀nà Ọlọ́run ọba, kó má padà sílé pẹ̀lú kankan nínú tó mú jáde yẹn. Òun ló ṣe déédéé iṣẹ́ tí a bá ṣe ní ọjọ́ 10 àkọ́kọ́ yẹn nínú oṣù Zulhijja. Ká lè mọ bí Ọlọ́run bá ṣe pàtàkì àwọn ọjọ́ 10 àkọ́kọ́ nínú Zulhijja yẹn. Gẹ́gẹ́ bí ojúṣe wa tó yẹ ká máa ṣe ńgbà tí ọjọ́ 10 àkọ́kọ́ yẹn bá ti wá wọlé bá wa. Nínú súnà àwọn sọ̀hábà, tí ọjọ́ 10 àkọ́kọ́ yẹn bá ti lé, a rí nínú àwọn sọ̀hábà bí Abu Huraira àtàwọn sọ̀hábà míì, wọ́n á máa wí gbólóhùn Allahu akbar, Allahu akbar, Allahu akbar, la ilaha illallah, Allahu akbar, Allahu akbar, walillahil hamd. Wọ́n á máa wí, kódà wọ́n á wí wọnú ọjà. Débi pé bọ́n bá ti wọnú ọjà báyìí tí wọ́n ti ń wí báyìí, gbogbo àwọn ará ọjà ti mọ̀ pé oṣù Zulhijja ti lé. Àwọn náà á gba gbólóhùn yìí lẹ́nu wọn, á bẹ̀rẹ̀ sí ní wí.
Àwa náà a máa wí látijọ́ tí oṣù Zulhijjah bá ti lé títí di àwọn ọjọ́ tá a máa fi pẹran la tó máa dákẹ́ gbólóhùn yẹn.
A máa ń gbọ́ pé àwọn kan máa ń ní pé ẹni tó fẹ́ pẹran o, ẹni tó fẹ́ dú ẹran lọ́jọ́ ọdún, àwọn nǹkan kan wà tí ò gbọ́dọ̀ ṣe, kò gbọ́dọ̀ gérun, kò gbọ́dọ̀ gé èékánná, àbí bẹ́ẹ̀. Ṣé bẹ́ẹ̀ náà ló ṣe?
Bẹ́ẹ̀ náà ló ṣe rí. Ìyẹn ni adabul fitro liman aroda an yudahiya. Òun náà ni àwọn ẹ̀kọ́ àwọn fitirọ̀ tó yẹ kí a mójútó, àwọn ohun tó yẹ ká mójútó síwájú kóṣù yẹn kó tó wọlé. Ànábì sọ pé idha ra'aytum hilala dhil-hijja wa arada ahadukum an yudahiya falyumsik an sha'rihi wa azfarihi. Pé ńgbà tẹ́nì kankan nu yín bá ti lè láníyàn pé òun fẹ́ pẹran, tí oṣù Zulhijjah bá ti lè wọlé báyìí, tá a sì rẹ́ni tó láníyàn pé òun fẹ́ pẹran nínú yín, irú ẹni bẹ́ẹ̀ kó kóra ró níbi ká máa gé irun àbí ká máa gé èékánná. Ìyẹn túmọ̀ sí pé láàrin ọjọ́ àkọ́kọ́ tí oṣù Zulhijjah ti lé yẹn, kò ní gé irun, kò ní gé èékánná. Tí ò bá ti gé ṣáájú kóṣù yẹn tó lé, kò ní gé irun, kò ní gé èékánná until tó bá pẹran ẹ̀. Ìgbà tó bá pẹran ẹ̀ ní ọjọ́ ìpẹran yẹn, ìyẹn gbà yẹn ló ṣẹ̀ tó máa gé èékánná àbó fẹ́ gé irun. So ìyẹn ni sunatul fitra tí a máa ń ṣe síwájú kí oṣù yẹn tó wọlé. So tá a bá dẹ̀ ti rántí ṣe àbí ìgbàgbé ṣẹlẹ̀, ó dẹ̀ dìgbà tá a bá pa ẹran ká tó tún bẹ̀rẹ̀ sí ní ṣe àwọn súnà yẹn.
Ẹ fẹ́ bọ́ sí ààwẹ̀ ní oṣù Zulhijjah.
Zulhijjah ní ọjọ́ 10 àkọ́kọ́ yẹn, àwọn iṣẹ́ olóore pọ̀ ńbẹ̀ tá a lè ṣe, kì í ṣàwẹ̀ nìkan. Nínú àwọn iṣẹ́ rere tá a lè ṣe ńbẹ̀, nínú ẹ̀ náà ni ààwẹ̀. Kì í ṣe pé ṣe lànàbì sọ fún wa pé ká gba ààwẹ̀, ṣùgbọ́n gbogbo àwọn àáfà látòrí àwọn ànábì náà gbà pé gbogbo ohun tó bá ti ń jẹ́ṣẹ́ olóore tí mùsùlùmí lè rí ẹ̀san ńbẹ̀ náà ni kó máa ṣe. Nínú ẹ̀ náà ni ààwẹ̀ gbígbà wà, nínú ẹ̀ náà ni kìrààtù kùránì wà, ká máa ka kùránì lóòrèkóòrè, kódà ká kà kó ju bá a ti ń kà látẹ̀yìnwá lọ. Nínú ẹ̀ náà ni ká dún ní mọ́ sọ̀látùl fùrúdù wa, àwọn ìran ọ̀ranyàn wa, ká mójútó dáadáa, ká máa kí níjànmọ́. Nínú ẹ̀ náà ni ká pọ̀ lẹ́ni tó máa máa yan nọ́fìlà, àwọn nọ́fìlà rọ̀wátìb àti nọ́fìlà òru tá máa dìde lóru kírun. Nínú ẹ̀ náà ni ká máa ṣe zikri, subhanallah walhamdulillah wala ilaha illallah Allahu akbar la hawla wala quwwa illa billah astaghfirullah. Gbogbo àwọn zikri yẹn ká pọ̀ ńbẹ̀, ká máa ṣe. Nínú ẹ̀ náà ni ká máa ṣe sọ́dákọ̀, ká máa ṣe sọ́dákọ̀, torí pé ànábì ní sọ́dákọ̀, àsọdàkọ̀ tukafiru sayiat, pé téèyàn bá ń ṣe sàárà, sàárà yẹn á máa pa àwọn àṣìṣe, á máa parẹ́, á máa parẹ́. Nínú ẹ̀ náà ni ká máa ṣe dùá, torí pé àsìkò yẹn, ọjọ́ 10 àkọ́kọ́ yẹn, àsìkò gbígbà dùá ni, ká máa bẹ Ọlọ́run lórí gbogbo ohun tá à ń fẹ́. Nínú ẹ̀ náà ni ká máa ṣe kí ni, ká ṣe àtàwọ́bà anil maasiya wa dhunub, ká máa ṣe tàwọ́bà, ká máa ronú pìwàdà lọ sọ́dọ̀ Ọlọ́run kúrò níbi gbogbo àwọn ẹ̀ṣẹ̀ ọlọ́kan òjọ̀kan tá à ń dá tẹ́lẹ̀tẹ́lẹ̀, torí pé oṣù yẹn nínú àwọn asharul hurum ni, àwọn oṣù àbọ̀wọ̀. So tí Ọlọ́run ní ká máa ṣọ́ra fún ẹ̀ṣẹ̀ dídá ń bẹ̀. So ní ọjọ́ 10 àkọ́kọ́ yẹn náà, ká pọ̀ lẹ́ni tó máa máa túbá, tá máa ṣe istikfar tó pọ̀. So nínú àwọn iṣẹ́ tí ó lóore ká máa ṣe nínú àwọn ọjọ́ 10 yẹn nìyẹn, ọjọ́ 10 àkọ́kọ́.
Kí wá ní pàtàkì ọjọ́ Àràfá? Bó tiẹ̀ ṣe pé wọ́n ti sọ fún wa fáwọn tó wà ní Hajj, kí ni pàtàkì ẹ̀ fáwọn tá wà nílé?
Pàtàkì ọjọ́ Àràfá fáwọn tá a bá wà nílé náà ni pé nínú tí wọ́n fẹ́ ká ṣe, gẹ́gẹ́ bí àwọn tí wọ́n wà ní Arọ́fà níjọ́ náà lọ́hùn, bí wọ́n ṣe máa súnmọ́ lọ́hùn níbi dua, zikri, ìka Quran, bẹ́ẹ̀ náà ni wọ́n fẹ́ káwa tá a bá wà nílé náà ká tún já káwa náà ní jàǹfààní ẹ̀, àǹfààní pé káwa náà súnmọ́ Ọlọ́run ọba. Nínú tí ànábì wa prescribe fáwa tá a lọ sí Hajj, tá a máa wà nílé níjọ́ Àràfá yẹn náà ni pé ká gba àwẹ̀. Torí pé ànábì ní ààwẹ̀ ọjọ́ Àràfá yẹn ó máa pa ẹ̀ṣẹ̀ ọdún 2 rẹ̀, ọdún kan sẹ́yìn àti ọdún kan síwájú, ó máa parẹ́ níjọ́ Àràfá yẹn. So nínú ọjọ́ Àràfá yẹn, àsìkáàrù tí ànábì tún wá sọ fún wa, tí ànábì ní àsìkáàrù àǹbíyà, àwọn àsìkáàrù táwọn ànábì Ọlọ́run bá máa ń ṣe, òun náà ni la ilaha illallah wahdahu la sharika lah, lahul mulku wa lahul hamdu wa huwa ala kulli shay'in qadir. Ká máa wí lóòrèkóòrè níjọ́ Àràfá yẹn láti ìgbà tí ojúmọ́ bá ti mọ́ Títí dìgbà tá a fi ṣínu níjọ́ Yawmul Arafa yẹn.
Ẹ jẹ́ ká dókè lọ́hùn náà, ká kọ́kọ́ gbọ́ nǹkan tí wọ́n ní fún wa, á padà wá sọ kí báwo ni a ṣe gbọ́dọ̀ lò pẹ̀lú ọdún náà.
Oh, what a wonderful world of SureClean detergent. Oh, yes, you can have a clean and bright wash with SureClean. SureClean detergent is tough on stains, gentle on your hands, and leaves clothes smelling fresh. Oh, see, for clean whites in all colors, SureClean detergent makes you shine. As you spread it all, you can see the shine of SureClean brightness. Now, wear your smile with pride and nothing to hide. SureClean detergent makes your family clean and happy. SureClean detergent, happiness with every wash.
Ẹ káàbọ̀ padà sí orí ètò yìí, ètò wa Àgbẹ̀ Islam, níbi tí a ti ń sọ̀rọ̀ nípa ojúṣe àwa mùsùlùmí nínú oṣù Zulhijja. Oṣù Zulhijja òun náà la ti ń ṣe Eid al-Adha. Ní báyìí, àwọn ustaz wa tí wọ́n ti ń yànnàná ètò tòní fún wa, àwọn náà ni Ustaz Abdulhakeem Yusuf, tí wọ́n jẹ́ cultural officer, the Muslim Congress, Ìjẹ̀bú-Òde. Ustaz, tàwa wá bọ́ sí ọdún iléyá, ó máa ń ní nǹkan tá à ń palẹ̀ mọ́ fún ọdún yẹn. Kí làwọn nǹkan tá à ń palẹ̀ mọ́ àti wẹ́ kí ló yẹ ká palẹ̀ mọ́ fọ́dún yẹn ká tó lè rí ọdún yẹn ṣe now?
Now, lára ohun tí wọ́n fẹ́, mo fò nínú ọ̀rọ̀ mi nígbà tí mò ń sọ nípa kí làwọn iṣẹ́ tó yẹ ká ṣe nínú ọjọ́ 10 àkọ́kọ́ yẹn. Nínú iṣẹ́ tó yẹ ká ṣe nínú ọjọ́ 10 àkọ́kọ́ yẹn náà ni pé ká pa ẹran.
Ká wá ẹran.
Ká pa ẹran.
Náà.
Torí pé súnà yẹn, súnà bàbá wa Ibrahim aleyhi salatu wa salam ni. Bàbá wa Anabi Ibrahim ló kọ́kọ́ ṣe. Látara yẹn, Ọlọ́run wá sọ di súnà fáwọn àtà jẹ́ mùsùlùmí pé a gbọ́dọ̀ máa ṣe. Ńgbà tó wá di orí ànábì wa Muhammad sallam, Ọlọ́run tún wá ta súnà yẹn jí padà. So ńgbà tí àwọn sábà ń béèrè pé ẹran léyà tá wọ́n béèrè lọ́wọ́ ànábì pé ẹran léyà tá à ń pa yìí, kí ni kókó ẹ̀? Ànábì ń sọ fún àwọn sábà pé súnà tu àbíkùn Ibrahim, súnà bàbá yín Ibrahim ni o. Òun lọ́lọ́run bá tún tají fún yín yìí o, kẹ́yìn náà máa ṣe. Gẹ́gẹ́ bí mùsùlùmí, ó lẹ́tọ̀ọ́ pé ká ṣe kí ni, ká ní àníyàn pa àfẹ́ pa ẹran, ká dẹ̀ ṣiṣẹ́ tọ̀. So kò wá da kéèyàn wá kó láǹfààní ẹ̀ kọ́lọ́n gbà láàyè láti pa, kó wá mójú kúrò ńbẹ̀, ẹ̀ṣẹ̀ ni. Ìyẹn lànà bí Muhammad sallam ṣe sọ náà rẹ̀ kan yìí pé man wajada sa'atan falam yudahi fala yaqrabanna musallana. Ànábì ní ẹni tọ́lọ́n bàbá gbà láàyè tó wó àti àrísìkì tó ní kápá àti pa tí ò wá pa, ànábì ní kírú ẹni bẹ́ẹ̀ má kúnkún súnmọ́ ibi tá a ti fẹ́ kírun tó bá dọjọ́ ọdún. Kírú ẹni bẹ́ẹ̀ má kún bá kó má bàa lọ sí yídì, torí pé kí ni, súnà kan ló gbé jù ilẹ̀ tí ò ṣe yẹn. Irun tá a fẹ́ lọ kí yẹn náà súnà kan ni. Kókún bẹ́tà kírú ẹni bẹ́ẹ̀ jókòó lé ẹ̀ kó má lọ. Sallallahu alaihi wasallam. So ìyẹn túmọ̀ sí pé ẹran iléyà fẹ́ni tí ó yẹ kó pa kò gbọ́dọ̀, a gbọ́dọ̀ mójú kúrò ńbẹ̀ lẹ́ni tọ́lọ́run bàbá fún nígbà láàyè láti pa, tó fún lówó, tó fún lágbára àtàrísìkì láti ṣe, a gbọ́dọ̀ pa. So ó wá kù síbi irú àwọn ẹran wo la fi ń pa iléyà. Nínú àwọn ẹran tá a fi ń pa iléyà náà ni ràkúnmí, àbí màálù, àbí ẹran àgbò, àbí àgùntàn tó jó bí ẹ̀. Gbogbo ẹran tá à ń sọ yìí náà, àtakọ àtòbí ẹ̀ ló lẹ́tọ̀ọ́ tá a lè fi pa ẹran iléyà. Bákan náà, a lè fi òbúkọ àbí ewúrẹ́ ká fi pa iléyà. Ó wá kù sọ́wọ́ kí ni ó gbọ́dọ̀ jẹ́ ọjọ́ orí àwọn ẹran yìí ṣáájú ká tó pa wọ́n. So tó bá jẹ́ ràkúnmí la fẹ́ pa ni, ó gbọ́dọ̀ jẹ́ ràkúnmí tó ti pọ́dún 5 gẹ́rẹ́gẹ́, tó wá ti wá ń gbẹ́nu lórí ọdún kẹfà lọ. A lè fi pa ẹran léyà. Ẹlẹ́ẹ̀kejì náà ni màálù tó ti pọ́ ọdún 2 tó ti ń gbẹ́nu lé ọdún kẹta lọ. Ẹlẹ́ẹ̀kẹta náà ni àgbò àbágùtàn, àwọn yẹn wọ́n gbọ́dọ̀ ti póṣù 6 kó tó di pa àmà ṣe kí ni a máa pa wọ́n. So tó bá jẹ́ pé òbúkọ àbí ewúrẹ́ la fẹ́ pa ni, wọ́n á pò dídí ọdún kan, wọ́n á ti máa pa ọ́ lé ọdún kejì lọ ṣáájú ká tó fi wọ́n pa iléyá. Ṣùgbọ́n ńgbà míì nínú fíkìú, òun náà ni pé tá a bá wá rí àwọn ẹran tó ká ọdún léyìíkéyìí tá a fẹ́ fi pa iléyá nínú àwọn ẹran yìí, tá a bá rí èyí tó ká iye ọdún tó yẹ kó pé, wọ́n ń pa wọn ní jaza.
Irú àwọn yẹn, bóyá ràkúnmí ọdún 5 là ń wá ní tá a rí, tá a bá rán lọ́dún 4, a lè fi pa. Àyè ìgbàláàyè yẹn wà nínú fíkíù. Bóyá màálù ọlọ́dún 2 tó ti ń pa ọlọ́dún 3 lọ láàrí ni, tá a bá rí màálù tó ti lé lọ́dún 1 àbó ti pọ́dún 1 àbọ̀, a lè fi yẹn náà, a lè fi pa tá a bá rí èyí tó ka ọdún. Dítòtò àwọn ẹran tó kù náà, so tí wọ́n bá ka ọdún, a lè lo eléyìí tá a bá rí i pé ó ti súnmọ́ iye ọdún yẹn ṣùgbọ́n kò tíì pé láti fi pa iléyá. Allahu alam.
Náà ní ọjọ́ ọdún gangan, nígbà tí a ti wá ní àǹfààní àti rẹ́ran rà, báwo la ṣe ń bá ọjọ́ ọdún lò?
Náà nínú tí wọ́n fẹ́ ká fi bọ́dún lò náà ni pé àkọ́kọ́, ṣíájú ká tó gbéra ńlé pé a fẹ́ lọ kírun, wọ́n fẹ́ ká wẹ̀wẹ̀ gúúsùlù, ìwẹ̀ ọdún.
Ìwẹ̀ ọdún.
So tá a bá ti wẹ̀wẹ̀ ọdún, lẹ́yìn náà a fi tó dáa jù nínú aṣọ wa, a fi sára. Wọ́n sọ fún wa pé ànábì a máa múra níjọ́ ọdún tó bá fẹ́ lọ sí ìdì gẹ́gẹ́ bí ìgbà tó fẹ́ gbàlejò. So tó bá jẹ́ ọkùnrin, ń gbà láàyè ká lo lọ́fíńdà, ká lo perfume, ṣùgbọ́n obìnrin ò gbọ́dọ̀ lò jáde níjọ́ yẹn. So a wọ aṣọ tó dáa. Wọ́n gbà láàyè àtọkùnrin àtobìnrin wa, àtọmọdé àtàgbà, àtoyúnú àtàṣẹ́ ìdí ni wọ́n fẹ́ kí a lọ, ká kóra wa ká lọ kírun ọdún. So tá bá róbìnrin tó bá wá ń ṣe nǹkan àláàdà, so wọ́n fẹ́ kí ìyẹn kó ṣe kí ni o, kó má bá wọn kírun, kó sì má dúró síbi tí wọ́n ti fẹ́ kírun, kó bọ́ sẹ́yìn. Ṣùgbọ́n ó máa láǹfààní àti gbọ́ kútúbà tí ìmáàmù máa ṣe níjọ́ yẹn. So á sì jẹ́ nǹkan àǹfààní fóun náà. So wọ́n fẹ́ bẹ́ẹ̀. Lẹ́yìn náà, ká dúró kí ìmáàmù kó kírun, ká jọ kírun. Tí ìmáàmù bá kírun tán, ìmáàmù á ṣe kútúbà, ká dúró ká gbọ́ kútúbà. Súnà ànábì nìyẹn sàṣàlà. Ká dúró gbọ́ kútúbà. Tá a bá gbọ́ kútúbà tán, ká ṣe sùúrù kí ìmáàmù pẹran. Tá a bá ti wá kẹ́fín pé ìmáàmù ti pẹran báyìí, kí kálukú wa ká máa lọ sílé, káà náà lọ máa pa ẹran wa.
Kò ṣe ìta ń pa ká tó kírun.
So ànábì ní ẹni bá sàṣàlà, ẹni bá pa ẹran léyà tiẹ̀ síwájú ká tó kírun, ànábì ní irú ẹni bẹ́ẹ̀ ò pa léyà, ó kàn pẹran jẹ fáwọn ará ilé ẹ̀ ni. Ànábì ní kò pa ẹran kan bí kò kàn pa ẹran sàdákà ni, kì í ṣe ẹran léyà tí Ọlọ́run ní ká pa nírú ẹni bẹ́ẹ̀ pa. So ẹ̀tọ́ ni pé ká lọ sí yídì, ká kírun pẹ̀lú imam, ká sì gbọ́ kútúbà. Tí imam bá ṣe kútúbà tán, kí imam pẹran. Tí imam bá ti pẹran tán, ìgbà yẹn la ṣẹ̀ tó lẹ́tọ̀ọ́ àti pa
Ẹni tó wà ń Jẹ̀bú Òde, tó wá ń pè wọ́n ní Saudi Arabia pé àbáwo ni, ṣé wọ́n ti pẹran lọ́hùn? Ṣé wọ́n ń sọ pé àwọn kò ti pẹran ní Saudi, òun náà lè pa ń bí. Irú ẹni bẹ́ẹ̀ ńkọ́, ṣé ìgbàláàyè wà fún pípa ẹran bẹ́ẹ̀?
Ìgbàláàyè ò sí fúnrú pípa ẹran bẹ́ẹ̀, nítorí pé kí ni wẹ́dà tí àwa àti wọ́n ń lò ọ̀tọ̀ọ̀tọ̀.
Ọ̀tọ̀ọ̀tọ̀ ni.
Èyí tó kéré jù nínú wákàtí tó wà láàárín àwa àti Saudi, wákàtí 2 ni. Ìgbà táwọn bá ń kí ìdì, táwọn pẹran lọ, àwa sì wà lójú oorun.
Allahu Akbar.
Àwọn kò ṣe pé ṣe la ṣẹ̀ṣẹ̀ fẹ́ máa jí bọ̀ díẹ̀díẹ̀. So lọ́hùn, ẹran tó ń dẹ̀ ní ká pa ńgbà tí oòrùn bá ti yọ la máa bẹ̀rẹ̀ sí ní kírun yẹn. So ńgbà tá a bá kírun tán, tá a ṣe kútúbà, ṣe tó máa pa ẹran. So a lè fi ẹran tí wọ́n pa ní Saudi, ká fi yẹn ṣe kí ni, ká fi yẹn máa determine tá a fẹ́ ṣe ń bí. So àwọn tó bá jẹ́ ìmáàmù tiwa ń bí, ètò tiwa pẹ̀lú wẹ́dà tiwa la máa fi ṣe kí ni o, la máa fi ṣe ọdún.
Báwo la ṣe wá ń bá ọdún yẹn ẹ, báwo la ṣe ń?
Bá a ṣe ń bá ọdún lò náà ni pé tá a bá ti pẹran wa, wọ́n gbà á láàyè ká dá sí mẹ́ta, ká fi ìdá kan ká fi ṣoúnjẹ káwọn èèyàn jẹun nínú ilé, ká mú ìdá kan ká ha fáwọn aláìní, ká sì tọ́jú ìdá kan sínú ilé ká fi pamọ́. So níjọ́ ọdún yẹn wá rèé, àyè gbà wá ká visit àwọn mọ̀lẹ́bí wa, Ká bẹ̀ wọ́n wò.
Ká bẹ̀ wọ́n wò.
A lè ṣeré ìdíje láàrin ara wa, ká dunnú, ká jẹ, ká mu, ká má ṣe kíni, ká má tayọ ààlà. Àwọn tọ́lọ́run bá ò fẹ́ ká jẹ, bí ọtí mímu, gbogbo àwọn tọ́lọ́run bá fẹ́ ká jìnnà sí, ká jìnnà sí lásìkò ọdún yẹn. Torí pé ànábì Muhammad sallallahu alaihi wasallam ó ní man asallaha yawma Eid kama asallaha yawmal qiyamah. Ànábì ní ẹni bá dá ẹ̀ṣẹ̀ níjọ́ ọdún nínú àwọn tọ́lọ́run bá ò fẹ́ tó bá ṣe é, bí ìgbà tó ṣe Ọlọ́run níjọ́ gbéra kíámọ̀ ni.
Níjọ́ tá a dúró síwájú Ọlọ́run wa tá àti mú bọ̀rọ̀ máa ṣe rí, tá a tún máa dẹ́ṣẹ̀ míì. Ó ní bó ṣe rí gan nìyẹn. So gbogbo àwọn ohun tí Ọlọ́run bá fẹ́ ká pa mọ́ ní òfin yẹn, ká pa á mọ́, ká dẹ̀ ṣọdún yẹn pẹ̀lú ní ìlànà bí Ọlọ́run àti ànábì ṣe là kalẹ̀, ká má tayọ ẹnu àlà. Gbogbo àwọn agbo ijó, agbokágbo tí àwọn èèyàn máa ń lọ yẹn, so ká jìnnà sí i, ká má lọ, ká ṣọdún yẹn pẹ̀lú àwọn mọ̀lẹ́bí wa, ká jọ dunnú, kọ́lọ́n jẹ́ kí aṣọdún ayọ̀.
Àmín. Kọ́lọ́n jẹ́ ká aṣọdún ayọ̀, kọ́lọ́n má fi eléyìí ṣe ọkàn tó kù nínú ìgbésí ayé wa, ká ṣọ̀pọ̀lọpọ̀ ẹ̀, ká wá ṣe ọdún yẹn léyìí tó máa dùn mọ́ Ọlọ́run bá nínú. Ustaz, kẹ́ tó lọ, ní gẹ́gẹ́ bí ìṣe wa lórí ètò yìí, a máa ń ṣàdúrà fún ìlú, a dẹ̀ ṣàdúrà fún NTA Ìjẹ̀bú Òde torí pé àbùkátà ṣàdúrà ní ìwọ̀nba àsìkò ráńpẹ́ tó kù.
Tó abẹ́ Ọlọ́run ọba, NTA Ìjẹ̀bú Òde, Ọlọ́run má jẹ́ ó parẹ́ o.
Àmín.
Ọlọ́run ti fi lọ́lẹ̀ sí ìlú Ìjẹ̀bú Òde báyìí, Ọlọ́run ọba má jẹ́ ó parẹ́ o. Ọlọ́run, gbogbo àwọn òṣìṣẹ́ ẹbẹ̀, Ọlọ́run ọba, àgbéga àgbéga, Ọlọ́run jẹ́ kó máa dé bá wọn. Ọlọ́run jẹ́ kó túbọ̀ máa gbèrú sí i. Àwọn ìpolówó àwọn ọjà tó dáa tó dáa, Ọlọ́run má ṣe máa darí wọn wá. Ọlọ́run ọba, Ọlọ́run má ṣe ṣe bẹ́ẹ̀. Ọlọ́run ọba, àwọn alábàáṣepọ̀ re, Ọlọ́run má ṣe darí wọn síbi. Ìlú wa Nàìjíríà, Ọlọ́run má jẹ́ ó dàrú. Ìlú Ìjẹ̀bú Òde, Ọlọ́run má jẹ́ ó dàrú. Bàbá wa Àwùjalẹ̀, Ọlọ́run kó túbọ̀ lọ́rẹ̀ mi wọn. Bàbá wa Chief Imam, tá à ń retí pé àwọn náà ni wọ́n máa kírun tọdún yìí fún wa, Ọlọ́run má ṣàjẹ́ kí wọ́n kí fún wa. Tí wọ́n bá kí tọdún yìí fún wa, Ọlọ́run má jẹ́ kí tọdún yìí jẹ́ àṣemọ́ fún wọn àti gbogbo wa náà, àti gbogbo àwọn ìmáàmù tí wọ́n máa kírun ọdún pátápátá, Ọlọ́run bá má ṣàì dúró tì wá. Ọlọ́run, iléyá náà ló dé yìí, Ọlọ́run bá kò bò wá láṣìírí. Àrísìkí ìrọ̀rùn, Ọlọ́run má ṣàì ṣe fún wa. Ọlọ́run kó ṣe ní ẹran àpatúnpa fún wa. Ọlọ́run bá má ṣàì ṣe bẹ́ẹ̀ fún wa. Àwọn iléeṣẹ́ visa tí àwọn náà tí wọ́n ń ṣe onígbọ̀wọ́ ètò yìí, Ọlọ́run bá iléeṣẹ́ náà, Ọlọ́run má jẹ́ ó parun.
Ilé-iṣẹ́ wa, Àmín, àmín.
Ọlọ́run bá okòwò tí wọ́n gbé kalẹ̀ yìí, Ọlọ́run kó fàlùbáríkà sí i. Ọlọ́run jẹ́ ó máa lawó, Ọlọ́run má jẹ́ ó làgbèsè. La hawla
wala quwwata illa billahi. Lára ẹ̀bùn tó ní ká fún yín nìyẹn, kọ́lọ́ má ṣàbà ṣe àwọn ló ń ṣe Super Clean Visa Fresh detergent powder. Iléeṣẹ́ náà, kọ́lọ́ má jẹ́ ó jóná gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe sọ, kó má parun. A máa fi léyìí ṣe lọ pẹ̀lú ògo Ọlọ́run, a tún padà wá lọ́sẹ̀ tó ń bọ̀. A dúpẹ́ lọ́wọ́ stars wa, àbẹ̀ Ọlọ́run kọ́lọ́ má jẹ́ kọ́lọ́ jẹ́ káwọn náà ṣọdún ayọ̀. Ẹ̀yin tẹ́ ń wò wá nílé, a dúpẹ́ lọ́wọ́ yín. Ọlọ́run jẹ́ kí Ọlọ́run má fẹ́ yín ṣe àwátì. Kọ́lọ́run jọ àwa tá ẹ̀yin tẹ́ ẹ̀ rí náà ní kẹ́ máa rí, ẹ̀yin tá tẹ́ ẹ̀ ń gbọ́ wa náà ní kí ẹ máa gbọ́ wa. Àbẹ̀ Ọlọ́run bá kọ́lọ́run jẹ́ àṣe ọ̀pọ̀lọpọ̀ ọdún láyé. Subhana rabbika rabbil izzati amma yasifun, wasalaamu ala al-mursalin, walhamdulillahi rabbil alamin. Jazakumullahu khairan.
ربنا لا تؤاخذنا إن نسينا أو أخطأنا. ربنا ولا تحمل علينا إصرا كما حملته على الذين من قبلنا. ربنا ولا تحملنا ما لا طاقة لنا به، واعف عنا.